Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀kẹ́ má máa búyàn lórí page èèyàn, wọ́n máa block ẹni. Ṣáà wà lójú window máa wòran. Tó bá like mi jọ máa lọ. Torí ẹ̀ létà wa mo jáde, tí n bá fọ́ fẹ́rò ni màá fò jáde lọ́sàn. Èmi ò fọ́ Agége babe ni mi ò fọ́. So bí mo ṣe ń sọ lọ o, Àgbàlá Gabriel, torí pé ọjọ́ tó kọ́kọ́ rí ọ̀gbẹ́ni, fúnrara mi fúnrara mi, kò sẹ́ni tó invite mi, fúnrara mi fúnrara mi ni mo rìn gẹ̀rẹ́ ni mo kan ṣú ẹ. Inú mi dẹ̀ kẹ̀dẹ̀ ń dùn sí ẹ. Bóyá sí yín dẹ̀ ní ká pè ká sì máa fi pé ẹ náà ń pera yín pásítọ̀. Ọ̀rọ̀ yín gan ti ń sún mi, mi fi bẹ́ẹ̀ wò yín. Tí ò bá ṣègbà tẹ́ gbé bàbá lé bí oṣù àbípè, mi ò fi bẹ́ẹ̀ wò yín mọ́. Kówó máa wọlé, mi ò lè dáwó fún yín mọ́. Ó ti sú wa. Ẹ lọ gbá account àwọn tẹ́ gbé wa, ẹ lọ gbé síta. Ṣé kò sú yín náà? Ṣé àwọn account ibi tẹ́ ń kówó yẹn sí, account charity yín yẹn, ṣé kò yẹ kí àwọn tó ní báǹkì gan máa pè yín pé kí ló le tó yẹn? Ẹ máa gbá account àwọn tó ní ìdí ẹ̀pọ̀, ẹ máa gbé wá. Ẹ ṣiṣẹ́ yẹn fún Ọlọ́run. Ẹ lọ bá àwọn ẹni yẹn dì í pé nínú owó tẹ́ bá gba, ẹ máa fún mi ìdá 10. Ó máa pọn yín léjú rádaràda tẹ́ ń ṣe lọ. Alátẹnujẹ ni yín. Ẹ gbéṣẹ́ Ọlọ́run dání, iṣẹ́ ara lẹ ń ṣe, aṣọ ara lẹ wọ̀, ẹ ní àmì òróró lórí, omi lásán lẹ fi ń wẹ̀ tẹ́ ń dá sórí. Gbémi náà ṣe ń domi sórí. Àmì òróró kankan, òróró kankan ò sí ní orí yín. Nobody tó tọ̀ òróró lé yín lórí. Ìgbà wo lọ́lọ́run pè yín? Láago mélòó ni? Time wo lọ́lọ́run pè yín? Àpò ló pè yín. Ẹ wá ń kọ́lé fáwọn èèyàn, ẹ ń kọ́lé sẹ́gbẹ̀ẹ́ camp, ẹ ń kọ́lé sẹ́gbẹ̀ẹ́ camp. Ṣé ẹ béèrè lọ́wọ́ wọn pé bó lẹ fẹ́ ibẹ̀ lẹ fẹ́ lẹ́sìn? Ṣé tẹ bá fẹ́ ṣoore, ṣé ẹ gbúdọ̀ máa jókòó báyìí kẹ́kọ̀ọ́ ronú pé gbogbo nǹkan tí máa ṣe fún ẹ, èmi ni mo fẹ́ ṣe, mi ìfẹ́ béèrè ẹni bóyá o ní any idea? Ṣé ẹ béèrè lọ́wọ́ Muyideen pé ṣé kí n kọ́lé fún ẹ sẹ́gbẹ̀ẹ́ camp? Ẹ jọ, mò ń béèrè ni o, ìbéèrè ni, kò dẹ̀ fàjà. Ṣé ẹ béèrè lọ́wọ́ Muyideen? Àti pé gbàtẹ́ kọ́kọ́ rí Muyideen, àwọn tó ní làákàyè nínú ayé, torí mo ti gbéyàn púpọ̀ sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n ní ìfà tí wọ́n ló yẹ káwọn èèyàn máa pè yín gbà yẹn ni pé kò ń ṣe lé ló kọ́kọ́ kàn. Ẹ mú lọ sí hospital, ẹ mú lọ sí ibo náà máa ń pe rehab, ẹ mú lọ sáwọn àwọn tó ní làákàyè. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Tí ò bá ń ṣe pé Muyideen jẹ́ni tó jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí, igbó tẹnu fi sílẹ̀ yẹn, ọtí tó lòun fi sílẹ̀ yẹn, wàláì kò ní easy fún láti fi sílẹ̀. Àwa mọ àwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀, kò easy fún wọn. Mú náà rẹ̀ tó mu sìgá, tí má ba sọ̀rọ̀ bá náà gbẹ̀ni fi mí sílẹ̀, kò ń ṣẹrù ẹ, kò dé ń ṣẹrù mi lóòótọ́. Ká tó ṣọ̀rẹ́ ló ti ń mu nǹkan ẹ̀, ó dẹ̀ ń gbádùn ẹ̀ ní bóyìnbó ṣe ń gbádùn sìgá ni. Nǹkan tèmi kàn jẹ́ kó mọ̀ ni pé jọ torí Ọlọ́run, tí bá wà lẹ́gbẹ̀ẹ́, máa ṣàlàyé fún mi kí n sún sẹ́yìn kó lọ mú lẹ́gbẹ̀ẹ́ kan. Dákun, torí ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn ń fà á ju àwọn tó ń fà á gan lọ, ẹjọ́ ń fà á ni. Ẹ ti understand? So nǹkan tó lè mú bọ̀bọ̀ yẹn fi sìgá, igbó, ọtí, ó ní tóun bá ti gbóòórùn ẹ̀ sí, òun máa ń rín òun lára, òun máa ń gbé òun léèbì. Ẹni tó lọ́hun nífẹ̀ẹ́ sí tó fẹ́ rà padà bọ̀, kò rí ẹni bí ẹni, kò rí ènìyàn bí ènìyàn. Àtẹnujẹ ti báyé yín jẹ́ sá. Kẹ́kọ̀ọ́ ṣáàrówó, kẹ́ mówó, kẹ́ jẹ̀jẹ̀kú jẹ ọ́fíìsì yín àti ọ́fíìsì ẹ̀ governor Lagos State. Mi ò mọ̀ yàtọ̀ tó wà ń bẹ̀. Ẹ́ owó charity, àwọn owó olówó tó gbé s'account yín, lẹ fi mú fọ́tò ìyàwó yín, lẹ tẹ̀ ló ga báyìí, ló ga báyìí sínú ọ́fíìsì, lẹ mú tìyàwó yín báyìí, lẹ mú titi yín báyìí. Wọ́n kọ́kọ́ wọnú inú ọ́fíìsì yín, àrà pẹ̀rẹ̀ pa wọ ọ́fíìsì pálọ̀, àfi bí ọ́fíìsì àwọn governor Lagos State tó ń kówó jẹ. Ẹ yàtọ̀ sí síra yín. Kò sápẹrẹ pa wọnú chọ́ọ̀chì tẹ́ pé inú ọ́fíìsì kéèyàn má ní báìbù kó sáré gbé báìbù kan bẹ̀. Ẹ gbọ́dọ̀ má dá padà síbẹ̀ o. Fọ́tò ìyàwó yín ló ga bí èrè Olúmọ nínú chọ́ọ̀chì yín, nínú ọ́fíìsì yín. Ẹ̀yin pásítọ̀ múlẹ̀, ẹ wá ẹ mọ nǹkan tó dùn mí fún yín. Ẹ nà bọ̀dá yẹn, ẹ nà wọn bí yín dá nílùú òyìnbó. Wàláì, wàá ti wà lẹ́wọ̀n. Àgbàlá Gabriel, wọn bí ẹ dání sí ẹ̀ṣọ́ fẹ́ kú ní àbò fẹ́ lówó nínú Germany. Mi ìsọ̀bùnmi o, pé ó lọ mú lórí street homeless ni, pé ó wá lọ ṣe nonsense kan àbí kí ló ṣe, ó wá kó lẹ́gbọ́n ní káwọn èèyàn máa bo nídìí. Ó ní ṣerú ẹ̀ mọ́. Ìjọba kọ́kọ́ gbépo ṣoore fún gbogbo táwọn Nàìjíríà máa ṣe kéméré kéméré, dandan náà fi ń ṣoore ni.
Ṣó o lè ṣépè sí fáwọn wèrè tán ní Muyideen òmòrè pé wo òjòrè lára Muyideen? Àwọn èèyàn kan ló kọ̀ fún ẹ. Muyideen fẹ́ ṣe yín o, kán dáwó. Ẹ̀yin kankan táyìn ò mọ̀ nínú pé kán máa dáwó fún ènìyàn. Tí n bá gbé nìyàn kan wá sí pé ó nídìí help, ó nídìí 500,000, ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn lọ́wọ́, 500,000 ló nídìí. Ṣé rí bí mo ṣe ń ṣe show yìí? Ẹ wo àwọn tó wà ń bẹ̀. Tí n bá ti ṣe show mi tán, tí mo ṣe tán, tí mo pa pin, ẹ lọ wo àwọn tó wò. So bí mo ṣe ń ṣe lọ́wọ́ yìí, ọ̀tọ̀ làwọn tó wò tó ti dá owó yẹn, ọ̀tọ̀ làwọn tó máa rí lọ́la tó máa tún dá owó, ọ̀tọ̀ làwọn tó máa tún padà pàdé ẹ̀ tó máa tún dá owó lórí 500,000. Àwọn people lè rí 500,000 tó nídìí yẹn, wọ́n lè rí ní ìlọ́po, ìlọ́po, ìlọ́po mẹ́fà. Wọn ò dẹ̀ ní yọjú 500,000 yẹn lọ. Èyí tó bá tiẹ̀ náà sínú wọn á ní òun tún fowó ara òun kún, òun tún bá fi 50,000 lé lórí, àbó òun tún bá 400,000 lé lórí. Instead of 500,000, òun ti fẹ́ nìyẹn 600,000, òun ti fẹ́ nìyẹn 700,000. Iná yẹn máa ẹnìyẹn náà máa ròyìn káàkiri ayé, "Ah, bàbá yẹn nice, bá ṣe fún 500 báyìí, ó tún fowó tiẹ̀ sí lápò rẹ̀." Wọ́n ti lórí ẹ, wọ́n ti fi blade, wọ́n ti fi fá gbogbo orun ẹ. Ó yẹ kó lọ wádìí àgbọn, kó lọ wá gírísì. Tó o bá ní, kó lọ wá òrì, kó o kọ́lé rẹ lórí. Wọ́n ti gbá ẹ, wọ́n ti lògo ẹ, because táwọn people yóò bá ní nǹkan kan tó ń wá, kí ló dé? Èèyàn nídìí ẹ̀pẹ́ mi tí mi ń ṣèrànṣẹ́ Ọlọ́run. Mo ti wá gbowó fún yàn lórí show mi rí. Account wọn ni mò ń fi sílẹ̀, account wọn ni mò ń fi sílẹ̀. Ẹ máa sọ fún mi pé owó ti pé o. Tẹ́ ẹ bá sọ fún mi, Ọlọ́run ó dáa o. Wọn ò ń fraud lọ́dọ̀ tèmi o. Ọjọ́ tí wọ́n sọ pé owó ti pé, ẹ ti rántí 1.2 million àbí ṣé one point something million tí mo gbà fún yàn bíbà, bóyá bíi 2-3 years ago. Account wọn ni. Ọjọ́ tán pè mí kó ti pé báyìí, ẹsẹ̀kẹsẹ̀ mi ò ráyè, mo sáré ṣe show ni. Mo lówó ti pé o, ẹ jọ̀ọ́, ẹ má send owó mọ́. Bí mo ṣe sọ pé owó ti pé, ẹ má send owó mọ́. Táwọn people yẹn ò bá jó lóòótọ́ ńkọ́? Ẹ̀yìn ìgbà yẹn tí mo ti wá tún ṣe show yẹn o, bóyá ẹni yẹn ò rí tí mo ṣe ni o, wọ́n tún ṣì send another 150,000. Ẹlòmíì tún send another 50,000. Bá àwọn people yẹn jó lótìtọ́, wọ́n sọ fún mi. Mo ní kò sí wàhálà, mo ná lọ́run ló ṣe fún yín. Òun ni mò ń sọ lórí show yìí. Ìwọ tí má gbowó fún rí, mo ti gbowó fún yàn lórí show mi, kò ń ṣe ẹ̀mẹ́ta, kò ń ṣe ẹ̀mẹ́rin, kò ń ṣe ẹ̀márùn. Ìwọ tí n bá gbowó fún rí ní ọjọ́ tí mo ti délé ayé mi, tí n bá nínú owó tí mo gbà fún ẹ, wá fún mi ní ìdá ẹyọ kan bẹ́ẹ̀ ọ, torí pé mo gbowó fún ẹ, wá fún mi 200. Tó o bá bọ́ ta wá sọ fáráyé tí ẹ ò ní dáa. Èèyàn kì í jẹ nínú owó ọlọ́kùnrùn, èèyàn kì í gbà ní ọwọ́ aláìní. Ẹni tí ò tó mi, mi ì lè jẹ nínú àgùn ẹ̀. Àgùn tí mo lè jẹ lọ́wọ́ ẹ ni pé mo wá, ó sóúnjẹ fún mi, mo dẹ̀ láìkẹ́ mo ṣe jẹ́nu oúnjẹ bọ́ pé kí n wá ní kó dáwó fún wa aláìní, wá fún mi níbẹ̀. Ègún lẹ̀ ń gé sórí ara yín, ẹ̀ tí ì mọ̀. Tẹ́ ẹ̀ bá jẹ́, ọmọ yín á jẹ́. Kẹ́ ẹ máa gbọ́ orí dúdú pọ̀, kẹ́ ẹ gba mórí funfun, kẹ́ ẹ kórí oríṣiríṣi, kẹ́ ẹ máa gbà, kẹ́ ẹ máa kó sápò. Ó máa ń ní àwọn àdánwò kan tágbára owó kì í ká, ó máa padà dé bá yín ni. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Number one, bọ̀dá Muyideen Muslim ni, torí pé ó ṣàánú, ó sọ di Christian. I'm a Christian, kò sí wàhálà, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Torí pé tó bá wà lórí street, ìgbà tó wà lórí street, kò kúkú lọ mọ́ṣáláṣí, kò lọ ṣọ́ọ̀ṣì. Ọlọ́run ló ní kó jèrè ọkàn, torí àwọn Muslim ń rí ń bẹ̀. Ọlọ́run ò fi àánú ẹ̀sìn wọn lójú. Ìwọ lọ́lọ́run fàánú ẹ̀sìn lójú, ó dẹ̀ ti jèrè ọkàn fọlọ́run nìyẹn, hallelujah. But kí ló wá dé? Kí ló fa nínà? Nínà yẹn ló dùn mí jù o nínú gbogbo kàtìkàtì tẹ́ ẹ̀ ń sọ yẹn. Body language jẹ́, ẹ jẹ́ kí n fi ràn yín, kẹ́ má rò pé kí ni mò ń sọ̀rọ̀ sí. Ẹ wá wo body language, ẹ wá wo nǹkan tó ṣe fún bọ́dà Muyideen bí. Tó bá pé Mr. Oríyọmí máa yẹn tún perfect, ó smart débi pé gbogbo ìgbà tó ṣe nonsense yẹn, kò tí ì ṣàná sí kámẹ́rà. Ọpẹ́lọpẹ́ Mr. Oríyọmí tí mò ń wò lọ́dọ̀ wọn. By the time tó lé bọ̀dá yẹn dìde tán, wọ́n bẹ́ẹ̀ náà sí kámẹ́rà straight lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ náà ló máa máa gbowó fáwọn èèyàn, wàá dẹ̀ ní kó máa dúpẹ́ lẹ́ẹ̀mẹ́wàá. Bàbá lé bí oṣù, ó dẹ̀ ní kó máa yí lọ, kó máa yí bọ̀. Bàbá yẹn tún ti dúpẹ́ tán, ó tún ní ẹ dúpẹ́ dáadáa o. 419 ló ń ṣe bẹ́ẹ̀. Ah, mo ti gbọ́n o, tipẹ́tipẹ́ mi ti dáwó fún ẹ mọ́.
Tó bá nídìí receipt, pè mí. Tí n bá send receipt mẹ́ta sí ẹ, kó pè mí lọ́mọ àlè. Omi ti já tipẹ́tipẹ́, àwọn mugu ló ṣì ń pè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó wá ní káwọn èèyàn bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ wá gbé kámẹ́rà sí lójú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Wọ́n ti ń dówó wọlé, kó gbẹnu dákẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó di 500, ẹ ṣé gan ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Wọ́n ti ń ṣàánú yẹn, gbẹnu òṣì dákẹ́. Kí ló fẹ́ jọ wèrè? Àwọn 419 ló máa ń ṣe bẹ́ẹ̀, àwọn olè ọlọ́ṣà. Ó ti good kó tó gbaṣẹ́ pásítọ̀, kó tó gba charity tó ń ṣe yẹn. Ó ti smart, ó perfect. Once tó ti ń dá owó fún yàn, wà á tí ẹ̀ṣẹ̀ máa gbé kámẹ́rà, ó yẹ bẹ̀bẹ̀, ó yẹ bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn ọmọ yẹn á lọ láyọ̀, wọn á bọ̀ láyọ̀, ẹ dá owó fún wa, ó ti di 700, ẹ ṣe máa, ẹ ṣe sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Ẹ perfect. Ìjọ yín yẹn, orúkọ tó yẹ kẹ́ ẹ fún tí ò yé yín, ẹ jẹ́ n sọ fún yín. Ìjọ bambi hàn àṣírí ìyàbò bambi hàn, ẹ fún wa lówó, bambi hàn, ẹ fún wa lówó. Èmi àwọn àbókí tó máa ń tọrọ owó tó máa ń ṣe bí ẹni tó ju wọn ti fọ́ yẹn téèyàn mo dààmú wọn gbà tí mo wà kékeré. Èyí kékeré mo ti sign, mo sign ní sẹ́yìn ìwé mi, sign sínú ìwé, ẹ̀yìn ìwé ni mo sign sí. Ní àbókí kan wá ṣe bí ẹni tó jíndì tí òríran ló ń fọ́ pàtẹ́lẹ̀ báyìí, wèrè ń fọ́ pàtẹ́lẹ̀ ló bá déwájú mi. Mo bá mú pépà, mo sọ sínú abọ́ ẹ̀ tó yẹ kó ṣàdúrà fún mi, ló ń ṣe múngódé o, God bless you. Ní wèrè bá mú pépà, ló bá jù dànù nínú abọ́. Mo ní àbókí kà á yẹ so mọ̀ pé mo ju pépà sí, tó o bá ṣí ojú ẹ, tí bá da omi àtàlẹ́ ẹ lórí nsìn, wàá yí kwaná síbí ni. So the same àbókí nìyí, àwọn àbókí tó máa ń kọrin, ó kọ̀kú kẹ́ ẹ máa kọrin ni. Tẹ bá ti fẹ́ kọ́, tẹ bá ti ń tọrọ bára, àṣírí ìyá kí náà ti ń pè yín yálájẹ́ courtroom. Ẹ pẹ̀lẹ́ o, ìpẹ̀lẹ́ lúbẹ́ o, ìpẹ̀lẹ́ o, ọmọ ọ̀dọ̀ gébúgébú, ẹ pẹ̀lẹ́ tiyín o. Mo rí tẹ́ tí ń jà fọtafọta látànà. Tó bá tiẹ̀ kú tẹ̀yìn nìkan, màá ṣe ṣó Àgbàlá Gabriel dáadáa láìtàláì, torí ẹ̀yin náà làákàyè ti sọnù lórí yín. Nígbà ọ̀rọ̀ ọjọ́ sí èmi yìí forgive yìí forgive o, mo lè forgive yìí forget. Ọ̀rọ̀ ọjọ́ sí tó ṣẹlẹ̀ sí mi, ẹ̀yin lẹ́ ń tápò sí lẹ́yìn káwọn èèyàn pè wọlé wá dàgbàlá Gabriel, ẹ̀ sáré bẹ́ síta káwa lè dákẹ́. Tí n bá fẹ́ dákẹ́ tẹ́lẹ̀, bó o ṣe wèrè, máa sọ̀rọ̀ hàn bí ìyá ẹ̀ rè. Tó o bá tákù mi, máa tákù ẹ. Àgbàlá Gabriel 419 ni. Ìyálájẹ́ courtroom 419 ní ẹ́, o lè ní o mọ̀ ń pa ẹ̀. Ìwọ náà ti ní kán donate owó rí. Àgbàlá Gabriel gbé ọmọ kan wá tó nílò owó. Ìyálájẹ́ courtroom ó fẹ́ ní kán dá owó sínú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Ọlọ́run ló mọ bó ṣe ṣe contract yẹn láàrin ara wọn. Yèyé Yínká courtroom náà tún gbà account tiẹ̀ lẹ̀, kò tún gbà account lọ́wọ́ Gabriel. Ó lè jí, ó lè gbà, gàjí ti màrà kọ́kọ́rọ́ mọ́ṣúárì, àwọn nọ́ọ̀sì, àwọn nọ́ọ̀tì, gàjí ti ṣe kíni, gàjí ti gẹ̀gẹ́ gẹ̀dẹ̀gẹ̀gẹ́, ó ti gẹ̀. Ẹ rí pé ní small thing, Ìyálájẹ courtroom olè olè ẹlẹ́kẹ̀ẹ́ bí ẹ̀kẹ́ pọ̀pọ́ọ̀fù tí wọn ò pò dáadáa, àwọn pọpọ́ọ̀fù tẹ́ ẹ̀ lè tẹ̀ báyìí kó rọ̀ tán yí bóbó bí pọpọ́ọ̀fù ọ̀sẹ̀ 8. Ṣé rí Ìyálájẹ yìí? Ìyálájẹ èèyàn bú ni, ìkà ni, èèyàn burúkú tẹ́ ẹ̀ mọ̀ tó máa máa lépa ayé yín báyìí ni, tó máa rí tí gbogbo ayé dáwọ́ lé yín báyìí, òun náà àmọ́ wá rìn lé yín báyìí ni. Ó wá lóun gbèjà Àgbàlá Gabriel. Ká yẹ Ìyálájẹ, ká bẹ́ṣọ́ fún ẹ. Mi ò lè gbá tiẹ̀. Tó bá ń gbọ́, mi ò gbá ti gbogbo yín. Wàláì, bó o forí dólẹ̀ lórí social media, mi ní gbá tiẹ̀. Bó o rí mi kí n comment lórí page ẹ, wá block mi o. Wàláì, tó bá tiẹ̀ kọ́ pò ń gbèjà Àgbàlá Gabriel yẹn, máa sọ tẹnu mi. Wàláì, eyín ẹyọkan ò bá wò mí, máa sọ tẹnu mi. Who are you? Ibo ló ti ń bọ̀? Kò ń ṣe ìyá àti bàbá ló bí èmi ni. Mi ò mọ̀ ẹ́ rí, o ò béèrè ẹjọ́, o ò pè mí, ò ń ṣe ìdájọ́ mi. Ìdájọ́ Gabriel tá a wá rí proof oníká má ṣe. Ọlọ́run láà kọ ẹ̀yẹ Ìyálájẹ courtroom yànmùyànmọ́ láà yọjú rẹ̀ jẹ́ kó sì kórè burúkú lọ bí 419 níyìn. Èmi ò jẹ́ gbì, mi ò lè kú gbì. Òun lèmi ò ṣe ń bẹ̀rù láti sọ̀rọ̀ torí pé yìí lè kú gbì. Ìjà àgọ́ aláàárọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ohun tí mo bẹ̀rù láyé ni ọjọ́ iwájú. Mo máa ń lé pé ìfẹ́ nǹkan tó máa affect ayé mi.
Pé ká sọ̀rọ̀ ẹlẹ́nu yìí, ah, oore ọ̀fẹ́ kọ̀ fà wá, torí ṣe ọwọ́ wa dáa ni, inú wa sì dáa, ẹ ti understand. So bí mo ṣe ń sọ lọ, Àgbàlá, mo fẹ́ fi ìgbà tí bọ̀dá Muyideen jókòó tó pariwo lé lórí, mo fẹ́ play. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Muyideen máa jókòó.
O létí ìjókòó, alàgbà, ìdí báyìí wọ́n kú ìdí báyìí.
Kí ló dé tí kò lè tí ì jókòó? O ò lè tí ì jókòó, ọ̀nkú, dìde báyìí. Ìyẹn lásán ti jẹ́ kí n mọrú ènìyàn tó jẹ́. Àgbàlá Gabriel, ẹni ibi ní ẹ, toró rànyàn lọ́wọ́, kò kì í ṣerú ẹ, o ò lè sokùn mọ́ lọ́rùn, kò kì í ṣajá. Ẹ tú wọn sílẹ̀, let my people go. Ó ń ta tẹ́tẹ́, ṣé ó yẹ kó jọ yín lójú ni? Igbó tó stop yẹn gan, in fact, tó bá jẹ́ pé ó rí ènìyàn bí ènìyàn, bọ̀bọ́ yẹn lè di wòlíì Ọlọ́run tàbí kó jẹ́ àáfà Ọlọ́run. Ẹni tó wu Ọlọ́run láti ṣàánú fún ni, ẹni tó wu Ọlọ́run láti yàn ni, láti ṣe lógo, òun nìkan kọ́ ló ń rìn lórí street. Kó tó nú òun o ò lè mú kó fi powó tọ́, kó powó sápò tọ́, kó wá ní ó ń ṣe nǹkan tí ò dáa, kẹ́ wá máa bo nígi. Who does that? Bó tiẹ̀ ná yẹn ná, tóró jẹ́ wòlíì Ọlọ́run ni. Bí mo ṣe ń sọ̀rọ̀, yẹ kí n máa fi pèlè ni bọ̀, mi ní ṣe bẹ́ẹ̀. Ẹ já máa sọ̀rọ̀ wa lọ. Kò ní bẹ́ pèdè bọ̀ tó máa bá ìjìnlẹ̀ ọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ gbàkọ̀ gbì àbádé sí yín. Bó o sì wo tèmi, bó o sọ̀rọ̀ mi láì dá, bó o ṣe pè tó ní wọnú Bíbélì, ọmọ rẹ ló ń bá wí o. Mẹ́ra jẹ́ gbì o. O ti understand? Ìjẹ̀ṣà ní èrè o. Wọn ń ṣe pé fọmọ Ìjẹ̀ṣà, àwa la lè pè pàǹpà èpè ragadi, ọwọ́ wa ló wà o. Àwa la ọmọ kú tó pè é pé o. So má bàa fi pè ṣeré o títí ò bá fẹ́ ta. So Àgbàlá Gabriel, kí ló dé tó ní Muyideen ò lè jókòó? Kí ló ṣe nídìí? Why? Èèyàn tẹ́ ẹ wá láti àná, wọ́n wá mú ọ́fíìsì lénìí, ẹ mọ ibi tó ti mú, ẹ mọ ibi tó ti ń rìnrìn ayé ẹ. Ta ló yẹ kó jókòó kẹ́ni kan fún lómi kọ́kàn ẹ balẹ̀? You are a wicked soul. You are very, very wicked. Mi ò tí ì rí pásítọ̀ tó wá atlas. O mọ̀ pọ́n ti tọ kámẹ́rà o, alàgbà. That means pé Ọlọ́run ló ní kí Mr. Oríyọmí tẹ̀lé débẹ̀. Ẹ bá lù palẹ̀ ni èní ni ò bá ìyà tó máa jẹ. Ẹ gbọ́n nǹkan tí ó sọ ni, ó ní integrity. Ó ló better kóun máa rìnrìn ayé òun ká, òun fi lélẹ̀, òun fi gbogbo nǹkan lẹ̀. Má jẹ́ ń block ẹ, máa sọ kátikàti tó sọ̀rọ̀ jù, sọ̀rọ̀ kan sí máa block ẹ. Ṣé tẹ́ fi rẹ́ẹ̀dẹ̀ dílé lórí àwọn aláyé bẹ́ ṣíọ́, ayé wọn ò ládùn, kò lóyìn. Ẹni tó ń sọ̀rọ̀ tí ò dẹ̀ẹ́dẹ̀ dúró, wàláì, bí mo ṣe jẹ́ speaker tó yìí, tí n bá wo orí show tí mi ò like show tó ṣe, máa ní fuck off, máa kúrò ní. Why tẹ máa ń dúró sí? Ẹ máa kú. Ìwọ tó bá láì bí mo ṣe ń sọ̀rọ̀ tó dúró sí bí, wàá tètè kú, torí inú máa máa rún ẹni, hypertension ló ń kanlẹ̀kùn sí. Tó bá ti like show mi, máa lọ. Òru láwà, kò yẹ kí èèyàn tó yìí gan bí rìn sọnù, rìn sí gbó. O ò like face mi, o ò like ọ̀rọ̀ tí mò ń sọ, máa lọ. Má comment òṣì. Kí ló dé? Èmi gan in comment tí mo jẹ́ speaker tó yẹ kí n máa bẹ́ kiri ní comment tó ló máa block mi next time, mo lè fẹ́ wá yọjú. Kí ló tún sọ tí ìgbà tó like ẹ̀ máa tún lọ. Yé sí èrè. Ẹ já máa sọ̀rọ̀ wa lọ jàre, ẹ má bínú. Wọ́n ṣe máa ń distract èèyàn lórí iṣu èèyàn nìyẹn. Bí mo ṣe ń sọ lọ, kí ló dé tágbàlá ní kí bọ̀dá Muyideen alàgbà dìde dìde, má tí ì jókòó? So kò yẹ lẹ́ni tó yẹ kó jókòó, but ìwọ jókòó. Who are you? Ibo ló ti ń bọ̀ tó lókù lọ́rùn? Irú wòlíì wo ló jẹ́? Irú wòlíì wọ̀rọ̀ ni ẹ́? Irú wòlíì wo ni ẹ́? Ta ló pẹ̀? Ta ló yún ẹ̀? Ta ló yún ẹ̀ tó yọ ojú àánú kúrò lójú ẹ̀? Ẹni tó ti rìn lọ láti àná tó ṣẹ̀ṣẹ̀ mú wọnú ọ́fíìsì, ó ní alàgbà dìde dìde, ò tí ì lè jókòó. Kí ni ìjókòó ẹ̀ fi ní ẹ lára? Kí ló dé? Ìyẹn lásán ó jẹ́ kí n mọrú ẹ̀dá tó jẹ́.
Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń gbéra yín wórí social media, bẹ́ẹ̀ ṣe ń appear lórí Facebook, bẹ́ẹ̀ lẹ ṣe jẹ́ nínú ilé. No! Ìwà ọwọ́ yín burú, ìkà ni yín, ọ̀dọ́rọ́ ni yín, ẹni bí ni yín. Ọlọ́run dẹ̀ mọ náà balẹ̀ oníkálukú. Ọlọ́run dẹ̀ sọ, ó ní òun máa fi fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ táwọn èèyàn mọ̀ lójú ṣò ẹ̀rẹ́ lòmíì tó wọ pátáwó rí ṣò, ayé á máa ṣépè fún, inú ẹ̀ lè da. Ọlọ́run lè má pè lẹ́ni èpè. Ṣe ráwọn tó pera wọn ní pásítọ̀ yẹn tá ṣe inú náà ń lọ ọ̀pọ̀ nu wọn. Àfi tí ọkàn ẹ bá da, tí ọwọ́ ẹ bá mọ́, tí inú ẹ bá dá, tó o gbà lọ rí olórí kẹ máa lọ dé mọ́lẹ̀ fún àwọn ọmọ tiẹ̀ fọ́jọ́ ọ̀la. Ẹ wá dúró ilẹ̀ tágbàlá Gabriel ni. Ẹjọ́ sọ́mọ onílẹ̀ ni? Ibo ló ti jogún ilẹ̀ yẹn? Ṣọ́wọ́ bàbá ẹ̀ ni àbọ̀wọ́ ìyá ẹ̀? Báwo ni ilẹ̀ yẹn ṣe jẹ́? Kí ló dé tó ẹ pé inú àgbàlá ẹ ló ti ń múlẹ̀ fáwọn ènìyàn tó ti ń kọ́lé lé lórí? Kí ló dé tó ẹ pé ní ló ṣẹ̀ṣẹ̀ sáìn dọ́kúmẹ́ǹtì ìwé ilẹ̀? Mo bọ̀. Ok, mo ti rí ẹran kan tí mo gbúdọ̀ block. Mo ti rí ẹran kan. Mo ti rí ẹran kan tí mo gbúdọ̀ block. Ẹ má worry, mi ò ráyè tiẹ̀ kó kọ̀ lọ kú dànù ni. Ayé ti sún ẹ. So mo ti gba ẹ tì sí, mo ti ban ẹ. So lọ wá bí kú sí ọ̀run re. Bá délé kò kílé, bó dẹ̀ wẹ̀ má kílé, problem ayé ẹ nìyẹn. Torí wọ́n ní kinní kan wọlé kò kíyan, ó dẹran àmúso ní sóko kan mi. Bówó òkílé, bówó ẹ̀ má kílé. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ, ẹ̀yin ènìyàn gidi. Àgbàlá Gabriel, ṣọ́mọ onílẹ̀ ni ẹ́? Ṣé bàbá ẹ ló nílẹ̀? Ṣé ìyá ẹ ló nílẹ̀? Ṣé Àgbàlá Gabriel yẹn, ṣé ojogún ẹ̀ lọ́wọ́ àwọn popsi ẹ̀ ní? Ibo ló ti rówó rà? Iṣẹ́ wo ló ń ṣe kó tó gbaṣẹ́ ìránṣẹ́? Àwọn wo ló dáwó sí ẹ lọ́wọ́? Àwọn wo ló gbélẹ̀ sí ẹ lábẹ́ kó máa bulẹ̀? Abulẹ̀ ṣòwò, ọmọ abulẹ̀ ṣòwò, ọmọ abulẹ̀ ṣòwò, ọmọ ẹjọ́ sà, afẹ́ralẹ̀ o. Ṣé ẹ lè bá wa wá ilẹ̀ ní Àgbàlá Gabriel? Wo ó ní gbàdúrà kí n ralẹ̀ lágbàlá rẹ̀. Ọlọ́run láyé káwọn ọ̀rọ̀ ló ń ṣe kó pa o ò ní lè talẹ̀ fún somebody like me kó má fún mi ní ìwé ilẹ̀ mi. O ò ní ṣerú ẹ̀ mọ́. Nonsense and jargons. Okay, now àwọn jọmọ́ọ̀dùkà, àwọn onínúure lágbàáyé, bó tiẹ̀ jẹ́ pé mi orí ẹ̀ ti orí mi ti burú, ẹlòmíì máa ṣoore nítorí nǹkan ni, kò ṣoore nítorí láti inú wá. Oore tẹ́lòmíì ṣe, Ọlọ́run ò gbà. Mo fẹ́ ṣoore torí mo like Àgbàlá Gabriel. Who is Àgbàlá Gabriel? Mo ṣoore torí mo ní sympathy fún ẹni tó gbé wá. O ti understand? So gbà tèmi dáwó sínú charity ẹ, mo ṣe nítorí pé orí ọ̀dọ́ àgùntàn tó fẹ́ sọnù, ó dẹ̀ pé wá sílé. Inú mi dùn nítorí pé the way tí mo fi rí bọ̀bọ̀ yẹn, ọmọkùnrin ló ń waste ẹni ìdẹ́ni làákàyè ẹ wọ̀rọ̀ ẹnu ẹ̀. Inú mi dẹ̀ dùn, mo support ẹ̀, not you. So now, ibo lẹ ti ráwọn lẹ̀ tó ń tán pè lágbàlá Gabriel? Ẹ jọ̀ọ́, ṣé tẹ bá ṣe ṣòṣẹ lè ṣàlàyé fún wa? Àgbàlá Gébú, ẹ wá nágbàlá lọ, àwọn èèyàn á wá dáwó lẹ̀, wọ́n á dáwó lẹ̀, wọ́n á dáwó ilé kíkọ́. Ẹ wá mú ibi tó wù yín, ẹ bù ú, ẹ tà one plot ní owó wù yín, ẹ mú ní kọ ẹ half half plot, half kọ̀ǹkọ́tà, àbí wàá náà ṣe ń pè half, tẹ wá tún fi kọ́tà lé lẹ́gbẹ̀ẹ́, kò wá ní pé full plot tán. Bó wù yín kó dẹ̀ jẹ́ half plot. Tẹ bá ṣàti pè fáwọn full plot, kí làwa mọ̀? Ṣá máa wá bẹ́ẹ̀, a máa wá yẹ̀ wò, ṣá máa wá wọ̀n wò. Ẹ wá mú ẹ̀kọ́ nǹkan tó wù yín, irú block bó wù yín kẹ́ ẹ rà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló wá dé tẹ́ ẹ bá tiẹ̀ kó fún un nítorí ó ń ta tẹ́tẹ́? Ṣé èyí ìlú yẹ kó sign? Tẹ́ bá tẹ̀ wá bá mú dání, ṣé ní ìlú yẹ kó ṣẹ̀ṣẹ̀ sign? Ah, Ẹ gbóná o, ẹ gbóná gan o. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Tí kú bá wá dé sọ́ta Muyideen lọ́la, ta ló nílẹ̀ nígbà tí ò tẹ̀ tí ì tọwọ́ bọ̀wé, tí ò tí ì sign, tí ò tẹ̀ tí. Ẹ burú o, Pásítọ̀ Gébú, ẹ burú gan, ẹ burú lẹ́dàá. Mo gbé fún yín gbàsgbòs gidi ni. Sọ àwọn tó kọ́lé lé ọ̀dọ̀ yín báyìí, ẹ ṣáà lọ pín, ẹ jọ, ẹ bá wa pín ìwé ilẹ̀ fún gbogbo wọn. Ẹ ṣe sà, yẹ sà, ẹ bá wa pín ìwé ilẹ̀ àwọn tó kù tán ì tí ì tọwọ́ bọ̀wé. Ìyá ìbejì ọmọ aráyé le, ẹ jọ, ẹ jẹ́ kí màmá tọwọ́ bọ̀wé, ẹ dákun, torí wọ́n ní bí iná bá kó àfẹ́rù bojú mi tí ìrókù wúrò. Ìyá àbàdàn ọmọ aráyé le, àbí kí ìyá àbejì ọmọ aráyé le bọ́, ẹ jẹ́ ó tọwọ́ bọ̀wé sà. Èmi mọ̀ pé ẹ gbàgbé ni, ẹ gbàgbé ni, iṣẹ́ ló pọ̀. Ọ̀nà ẹrú, ọ̀nà ló pọ̀, ẹrú ní bàbá. Bí mo ti gbàgbé orin yẹn, ọ̀nà ló pọ̀, ẹrú máa ní bàbá o, mo ti gbàgbé. So sà, yes sà, ẹ bá wa mú ìwé ilẹ̀ ìyá àbejì yẹn sà, ẹ bá wa jẹ́ kán tọwọ́ bọ̀ kíákíá, kẹ bá wa share àtàwọn tó bá kù tán tún nílẹ̀ ládùúgbò yín. Tẹ bá tún máa gbéyàn wá next time sà, ẹ jẹ́ kán lọ ralẹ̀ níta, ẹ má fún wọn nílé Àgbàlá Gébú mọ́. Dandan kọ́ ni kẹ́ ẹ yọ kọ́mọ lùbọ́ nínú ọgbà Gébú. Ẹ rẹ̀ wá fọ̀sẹ́ẹ̀lì ilẹ̀ yín lórí iṣó, kẹ́ ẹ polówó lẹ̀ káwọn èèyàn ralẹ̀. Ó ṣe jẹ́lẹ̀ tẹ́ bá ní ẹ rà fáláìní lẹ gbọ́dọ̀ máa rà sáyé Àgbàlá Gébú. Ẹ wá sọ wọ́n dẹran àmúso. Ó nígbà tó yẹ kán jáde, ó nígbà tó yẹ kán wọlé. Kí ló dé? Téèyàn bá tiẹ̀ wá ń ṣe nǹkan tí ò dáa, ṣó yẹ irú bọ̀dá yẹn ló yẹ kó máa ṣe nǹkan tẹ wá ní rí nǹkan kẹ máa play ẹ̀ fún wa ká lè lẹ̀ lóko, ẹ lẹ̀ lóko pa. Ṣé ó ní nǹkan tó fẹ́ lù sí? Ìwọ ló ní nǹkan tó fẹ́ lù sí. Bó o ṣe wà yẹn sèmi ti já kúrò ní àwọn kan tó máa lè dáwó sínú charity ẹ̀ nígbà tán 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 nígbà tán tán nǹkan tí mo fẹ́ sọ mi ìfẹ́ sọ torí mo wà lórí iṣẹ́. Nígbà tán rẹ̀ dán ìyá mi, èmi mi ò sí lára wọn, mo ti kúrò ńbẹ̀ wàláì. Ẹ lè ṣe charity fún ẹni tó ń sun ẹ̀jẹ̀ lójú kí n dá 10 kọ́bọ̀ bàwọn tó sì máa forí ko máa forí ko, kò sí problem. Ọlọ́run ló rán ní kálukú. Ọjọ́ tó o bá ti fẹ́ kí n dáwó sí charity ẹ̀, gbé account àwọn tó nílò àánú wá. Irú oore tó ní ọpẹ́ nìyẹn. Àwọn ènìyàn á ṣàdúrà àtinú, torí oore tí máa ṣe lọ́dọ̀ ẹ nísìn, tó o bá ti yọ nínú ẹ̀ tó o fún ẹni yẹn, àdúrà wà bá ọ̀tá tèmi o. Àdúrà máa lọ bá wọn torí inú account ẹ ló ti kó lẹ̀. Kò sẹ́ni tí ò nílò àdúrà nú ayé. Yèsí èrè. Má worry, má worry, ẹ jẹ́ ń fi lè lẹ̀. Ó ní mùmú nìyí ohun ẹ jẹ́ ń fi lẹ̀ tó comment kan sí kó lọ kú. Mi láìkè tètè máa ṣèdájọ́ ikú fún yàn. Ẹ wọ èmi nice gan. Mùmú yẹn ò ń ṣe èbú ọ̀dẹ̀ ni ẹ́. Ò mẹ́tò máa sọ̀rọ̀ mùmú lásán ló pè mí. Ó pe àwọn ẹ́tàsì kan fún ẹ lórúkọ ọ̀dẹ̀ mùmú. Àwọn àlógo mùmú. Mo wà lé ọkọ mi mùmú. Mùmú ló máa ń gbélé ọkọ. Ẹni tó bá ti gbọ́njú kò lè rí ilé ọkọ gbé. Ọmọ pè mí mùmú dáadáa o. Ọmọ dáadáa, ọmọ dáadáa tí ń jẹ yín awó. Bí mo ṣe ń sọ lọ jàre, ẹ̀yin ènìyàn gidi tẹ́ ẹ̀yà wèrè bí ẹni kan mùmú sórí ìyẹ́, èmi ló fẹ́ máa bú mùmú tí máa sọ pé ó sọ̀rọ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ń sìn òun àwọn èébú tó gidi gan tí máa kọ́kọ́ kà tí máa mí kanlẹ̀ ọ̀dẹ̀ ń sìn. Ìwà no go mùmú, I go mumu forever and ever. So bí mo ṣe ń sọ lẹ́yìn tó ní làákàyè tẹ́ wà ń bí o, ẹ bá wa bẹ Àgbàlá Gébú. Ẹ ní àwọn tó kù nínú ọgbà àjàrà tí wọ́n ti jẹ èso àti tí ò jẹ èso téyín ò kan, ẹni kó bá wa pínwé ilẹ̀ fún ní kálukú. Ẹni tá a bá tún gbọ́ pẹ́kẹ́, ẹni tá a bá gbọ́ pẹ́kẹ́, àwa máa ń jà fún mẹ̀kúnnù ni o. Wàláì, tí bá gbọ́ pẹ́kẹ́, bá fẹ́ ṣèdájọ́ yìí ní sọ̀rọ̀ o, ọwọ́ ayé àtẹ o. Kó má jẹ́ kí èmi àtàwọn gáàngì mi ká lọ máa ká lọ ṣe mítì lẹ́yìn. Ẹ jọ̀ọ́ o. So ẹ̀yin tèmi, for real, bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin náà ẹ ṣáà ti gbọ́ nǹkan tí mo play fún yín. Ẹ wo bó ṣe lè dìde. Ẹ wá wògbà tí bọ̀dá yìí sọ̀rọ̀. Ah, Mr. Oríyọmí, in fact, làákàyè tẹni pọ̀. Ọlọ́run á dẹ̀ máa bá wa lọ yín ní á lọ́rẹ̀ ẹ̀mí yín, á fún yín ní okun láti máa ṣiṣẹ́ ìránṣẹ́ yìí lọ. Ẹ̀yin gangan ló yẹ ká máa pè ní wòlíì Ọlọ́run. Tó bá ń pèèyàn ní wòlíì Ọlọ́run ló online yìí, Mr. Oríyọmí jẹ́ kan lára àwọn wòlíì, wòlíì tí Ọlọ́run pè, tí Ọlọ́run yàn. Kò ń ṣe pé o gbọ́dọ̀ jẹ́ pásítọ̀ kó tó jẹ́ wòlíì. Lára iṣẹ́ tí Mr. Oríyọmí ń ṣe, wòlíì Ọlọ́run ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Àwọn àáfàá tọ́lọ́run yàn tó ń pè tó ń rán níṣẹ́ òun ni bọ̀dá yẹn. Ẹ wo bọ́n ṣe lu ọgbọ́n ọpọlọ tí wọ́n fi yọ ọmọ ọlọ́mọ nínú ìjì làálàá ìyà tó yẹ kó jẹ lénìí, because tó bá mú lọ síbẹ̀ yẹn, gbogbo àwọn kíw àbí kí ló ń pè wọ́n, ṣé kíw ni àbí kínkín, gbogbo wọn á fẹ́ lù pa. Ẹ jẹ́ ká plẹ̀ síwájú díẹ̀. Wọ́n ti ní kó dìde o, ìyẹn kú ti dìde, ṣé ti rí ní ìdí ti dìde.
Ní alẹ́ àná, mo ṣe program kan tí mo dé, mo rí ọkùnrin lórí social media ní Bódìjà. Mo sì wá wá bọ́ yẹn lójú mi, wá dàbí pé bóyá gẹ̀ẹ́tì o, afẹ́bí kámẹ́rà jẹ́ lójú o, kí ló ṣẹlẹ̀ o. Kò dàbí pé natural recording ni. Èmi náà kúrò lórí ẹ̀, tó ń wọ̀ lọ nìyẹn. Nígbà mo wá rí oríṣiríṣi Èèyàn wa lórí social media tí kálukú ń sọ̀rọ̀.
Mr. Oríyọmí náà ń sọ̀rọ̀.
Ó dà ìpò tán kìíní o. Wọ́n á padà lọ, wọ́n á lọ wò. Mo ṣe kúrò lórí ẹ̀. Mo pe ọkùnrin obìnrin tó máa ń fún mi nọ́mbà yìí yẹn pé kí n pè yín láàárọ̀ kí n bò ní.
Wọ́n máa tún fún bọ̀dà Muyideen láàyè láti sọ̀rọ̀. Àwọn kíw ẹ ṣe jàre.
Ibi tó kàn wá ni wọ́n ti wá sáré bá mi.
Náà ní kíkan lára àwọn kíw rojọ́ lẹ́nìí nìyẹn, rojọ́ bí ẹ tó ti jẹ́ Colorado, ojú ẹ̀ fẹ́ yọjá bọ́ báyìí ni létí ẹ ṣe báyìí. Mo ní èmi mo rò pé mo létí ẹ gbà mí, àṣẹ mo náà gà láyé. Ah, Ọlọ́run dáríjì mi. Wifey, where's my sister Becky? Sister Annie.
Ní ká máa student ẹ̀kan record. So ní tí ẹ mọ̀ káwọn èèyàn wa ìdánwò wà lọ́dọ̀ wa, àwọn èèyàn yín tó tẹ̀lé àwọn
Ah, Mr. Oríyọmí, wọn ò sọ̀rọ̀ sókè, ó dà ní pé máìkì náà máa ń lò ní studio wọn ṣá.
Wá rí wọn pé ẹni wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò yìí. Àwọn tó wà lójú ọ̀nà wa sọ pé àwọn èèyàn wọn wà bẹ́ẹ̀.
Ibi tá a fẹ́ gbọ́, ibi tí Muyideen ti máa sọ̀rọ̀, ibẹ̀ la fẹ́ gbọ́. Wọ́n máa jẹ́ kí Muyideen sọ̀rọ̀ sí.
Táwọn ẹni ṣe tẹ̀lé wa wá, ọ̀rọ̀ tí mo pọ̀ ni pé ilé olè olè yẹn, nígbà tí wọ́n fẹ́ gbé fóònù Bódìjà yẹn, ó ti.
Á dáa fún yín jàre, my sister. Wọ́n kí Mr. Oríyọmí.
Gbọ́n fine.
Okay, now wọ́n ní nígbà tó fẹ́ gbé Muyideen, wọ́n ló ń pariwo gbọ́mọgbọ́mọ. Tó bá jẹ́ mi ńkọ́? Ṣé mi ní pariwo gbọ́mọgbọ́mọ? Ṣó yẹ kán tún gbé mi lọ bí tó ti máa lù mí ṣe léṣe? Wọ́n ló ń pariwo gbọ́mọgbọ́mọ. Èmi ò bá wí o, bó jẹ́ mi gan máa pariwo ẹgbàá mi, wọ́n ń jí mi gbé lọ o, mi ì mọ bí tó ń gbé mi lọ, ẹgbàá mi ará àdúgbò o.
Ẹnìkan wọn kò ní ẹnu sẹ́kọ̀ọ́ lọ mọ ẹ̀ girama mi, wọ́n mi kọ́ máa bẹ̀ alábàárù máa bẹ̀ fún kò pẹ́ ẹnìkan tó ta aláyọ̀ lọ́dọ̀ àǹpá àti ẹni àti bí ọdún wọ́n kàn pé ní Ramiti ó sì ní kó wá jókòó ní ó dẹ̀ jókòó. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni ó ní ẹ kí ni kọ̀ọ̀kan tó sàrẹ̀ máa sọ fẹ́ máa fẹ́ ní ágì fẹ́ máa tún sálọ ìyẹn bá lọ pé aṣọ mi kó wá jókòó. Kí ló fẹ́ jẹ? Ó lóun ti jẹ. Kí ló fẹ́ jẹ? Ẹni ẹ fún bẹ́ẹ̀ àtẹ̀yìn làtẹ́ni ẹ fún bẹ́ẹ̀ àtẹ̀yìn.
Ẹ mọ ẹni sùúrù o, wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ ń gbọ́. Ẹ mọ nǹkan kan tágbàlá Gabriel sọ kó tó di pé wọ́n ṣe mítìn ilé ìtàn jókòó yìí. Àgbàlá Gabriel ní ó nígbà tí Muyideen iṣẹ́ ṣó lọ ta tẹ́tẹ́, ó lóun fún ní àwẹ̀. Mi ò láìkí máa parọ́ mọ́yàn, ṣọ́ọ̀ṣẹ̀ kan kọ́ ló pè bíríbírí fọ́sẹ̀ kan àbọ̀jọ́ 2. Ìfà tó bá jọ́jọ́ 2 náà, ó wrong kẹ́ ẹ fi àwẹ̀ pọ́nìṣì èèyàn. Èèyàn kì í fi ebi inú pọ́nìṣì ọmọ. Ẹni tẹ́ ẹ mú lórí street tó ń fagbó, tó ń mu ọtí jẹ́jẹ́, tẹ́ ẹ mú wálé, tẹ́ tí ń sáré fún láwẹ̀ bíríbírí, tó bá lọ yín kwana ńkọ́? Tó bá lọ ní ọ̀sà ńkọ́? Kí ló fàwẹ̀ bíríbírí? Irú bọ̀dá Muyideen, ó yẹ kó sì máa gbàwẹ̀ dago mẹ́ aago 12 ni, kẹ́ ẹ sì máa kọ́ bí ọmọ school ni, because kọ́ ọmọ tó rìn ó gbọ́dọ̀ rà ni. Kí ló dé? Ọlọ́run òróró ẹjọ́ ó. Christian ní mínú chọ́ọ̀chì náà bí àwa sí láti kékeré, àmọ́ bó ṣe ń lọ ẹjọ́. Kí ló dé? Ẹ ṣẹ̀ṣẹ̀ múnú street, ẹ ti ń fàwẹ̀ rọ́ọ̀ṣì, ẹ ti ń fún bíríbírí. Kí ló ń fa bíríbírí? Kí ló dé? Ẹ fún dago 12, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ kó máa break lágo 12, tó bá yá kó dago 3, tó bá máa fi tọ́dún bíi 3 tó ti ń lọ church, ó yẹ kó wá ṣẹ̀ṣẹ̀ máa ṣe dago 6. Torí Muslim tó jẹ́, tó bá ń gbàwẹ̀ Muslim gan, wọ́n máa ń jẹ sàárè láàárọ̀, ìgbádùn gidi.
Wọ́n máa jẹ sàárì àjọúnjẹ tó dáa, wọ́n á fi fúrúùtù tẹ̀ dò tó bá wù wọ́n. Ọ̀kan kan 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 fi sàláàdì tó dáa. Wọ́n á jẹun dáadáa níbi àwọ̀ aago 6 bàgò 5, ó dàbà aago 5, ó dẹ̀ tún dago 6 alẹ́. Ẹ jọ̀ọ́, ṣé mi ti jẹ breakfast? So kí ló wá fà tó wá ní ó lọ ta tẹ́tẹ́? Tó bá ta tẹ́tẹ́, ṣé ó yẹ kó jọ yín lójú ni? Igbó tí ó lóun ò mú mọ́, tó bá lọ sí kọ̀rọ̀ tó lọ yọ ọmú ńkọ́? Ọtí tó lóun ò mú mọ́, tó bá lọ kọ̀rọ̀ tó lọ yọ ọmú ńkọ́? Ṣé ó yẹ kí yẹn jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún yín? Ìgbà tẹ́ ẹ̀ mọ́ mánéjì tó yẹ pé nǹkan tẹ́ máa jẹ ò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Ìgbà tẹ́ ẹ mọ́dọ̀ àgùntàn lójú títì, tẹ́ ẹ dẹ̀ mú délé, tẹ́ ẹ ti jẹ nǹkan tẹ́ máa jẹ, tẹ́ ẹ ti useless ẹ̀ kalẹ̀. Ẹ mọ̀ pé ẹni tó ń mu ọtí, ẹni tó ń jẹ gbaná gan, tí wọ́n bá tún rí nǹkan tó jẹ́ pé wọ́n ti pinnu páwọn ò mú mọ́, tó bá tún rí nǹkan tó ń fòró ẹ̀mí wọn, ẹ mọ̀ pé máa padà sí ni. Wọ́n máa padà sí i torí wọn ò ráyọ̀, ẹnu wọn ò dùn. Ó níbi táyọ̀ wọn máa dé, tí dùnú wọn máa dé, tó ti máa gbàgbé pé òun àtijọ́ ti bá, ó ti ṣe kíni, ó ti lọ. Ó yẹ kẹ́ máa mú wàápì ni. Gbogbo àwọn tó ní kò mọ orí orí wèrè wo, orí orí burúkú wo, oore tó ṣe fún èèyàn àbí tó ṣe fọ́lọ́run, oore tọ́lọ́run fẹ́ san fún ẹ àbí táráyé fẹ́ san ẹ́, oore tó jẹ́ pé wọ́n ló kọ́lé, ló fowó ẹ ló fi kọ́lé fún. Eyín lásán ẹ fẹ́ rà fún ẹ wá sórí social media, àwọn èèyàn ló pariwo lé ẹ. Eyín lásán. Muyideen bó ṣe wà kò ní fóònù lọ́wọ́. Bí Muyideen ṣe sọ̀rọ̀, wọ́n béèrè pé fóònù, ó ní tíyàwó òun ló wà lọ́wọ́, lòun ò ní fóònù, ó gbélé ní. Ó ní kí ló dé ò lè ra fóònù, ṣé kó tó dáwó ra fóònù fún ẹ? Tó bá dáwó, Àgbàlá Gabriel, ṣé ò lè ra fóònù fún ni? Ṣé o lè ṣe pèsè pé gbogbo owó ẹ̀ ló ti ná fún tán ni? Ó fẹ́ sọ pé owó Muyideen ò ṣẹ́kù sí ẹ lọ́wọ́ ni? Ọlọ́run ó gbà lọ́wọ́ ẹ o. Torí Muyideen ló fi porí, ó sọ pé kán dá tiẹ̀. Àwọn ẹlòmíì dẹ̀ máa fún Muyideen lówó. Ìgbà Muyideen ó mèkè owó gan. Ẹlòmíì á ní ẹgbẹ́ lè fún bọ̀dà Muyideen, ẹ̀yin náà ẹ̀mẹ́lẹ̀ ẹ fáwọn kíù yín, ẹ fún wọn lélẹ́yìí. Gbogbo ẹ̀ la rí o, a rí o, a rí dáadáa. Muyideen ó kóre wá fún ẹ o, ó káyọ̀ wá fún ẹ. Alálùbáríkà ọmọ ni, ẹ̀yin lẹ ṣe dáadáa. Orí títì lẹ ti mú, ọmọ ìgboro ni, ọmọ street ni, kò easy. Tẹ bá mú ẹlẹ́dẹ̀ nínú ẹrọ̀fọ̀, tẹ bá wẹ̀ fún, tẹ gbé wá nulẹ̀, ẹ ní lára ni o. Bẹ́ẹ̀ pọ́n lékẹ́ kírìmà rẹ̀, ẹ ní lára ni o. Tó bá rí ibi sá jáde nínú ilé, ó tún lọ pora mọ́nú ẹrọ̀fọ̀ yẹn ni. Ó tún lọ pora mọ́nú ẹ̀ ní. Ọ̀dọ́ àgùntàn tó ti sọnù ni. Ẹni tó ti wà nínú ayé, tó ti ń rìn kiri nínú ìgboro ayé, ẹni tó pàdé in the first time tó sọ fún ẹ pé èmi ò lè wá ṣọ́ọ̀ṣì mi, ìyẹn lẹ́ni tó ń jókòó sínú ṣọ́ọ̀ṣì. Igbólabí ni mí, mò ń mọtí, gbogbo ẹ̀ ló sọ. Ó dẹ̀ sọ pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ṣé ó ti wá sọ́lọ́run láti ṣe ni? Àbí wọ́n ló mọ bó ṣe yẹ kó o tètò ayé ẹ̀? Àgbàlá Gébú, ṣó ti sún Ọlọ́run ni? Ṣé wo ò tiẹ̀ o ò ní ẹ̀mí mímọ́ kankan tó ń rìn lára ẹ̀ ni? O ò rí ọ̀la, ó péré ń wòlíì, àárí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé ẹ̀. Ṣé o ò rí ọjọ́ iwájú ni? Nígbà tí wọ́n mú, o ò rí ọjọ́ iwájú. Ọlọ́run ò fi nǹkan kan rùn ẹ́ rárá rárá. Ah ah. Jésù gan Ọlọ́run ó rí pé ìkan lára àwọn ọmọ ẹ̀yìn òun ló máa da òun. Ìwọ ò rí rárá pé ọjọ́ iwájú o, ó lè fẹ́ rí báyìí o, ẹjá ṣe báyìí o, ẹjá ṣe báyìí o, ẹjá ṣe báyìí o. Ọkọ jẹ́ kó máa lọ Bible study, kó tún máa fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ everyday, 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 kẹ̀dẹ̀ tó kùn lọ́rùn ẹ̀ kó free. Ọmọ tó bá ti pé 18 years, òpònú kan tún ti débí. Olùyà pẹ̀lẹ́ tiẹ̀, ẹ̀jẹ̀ pẹ̀lẹ́ tiẹ̀, ara ó fẹ́ tẹ́kù owó orí ṣòmí ló ti máa ná hypertension. Ìwọ wèrè tí ń bí ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ tó dẹ̀ kúrò ń bí. Ẹ jẹ́ máa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ní làákàyè jàre, ẹ̀yin tẹ́ èso láìkì kan tí mo sọ, tẹ́ rọra jókòó yín, tẹ́ comment, tẹ́ bù mí, yóò dá fẹ́yìn náà. Ẹ ti understand? Gbogbo èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wa. Ẹ̀ṣẹ̀ tó tó láyé yìí ó sì ìwà burúkú tó bá ti ní gbogbo èèyàn tó nífẹ̀ẹ́ ọlọ́mọ ayẹ kíkú máa wá wọ́ báyìí sí ẹ. Àwọn tó nífẹ̀ẹ́ jòna máa ń tètè pa jù. Ọlọ́run máa pa wá ayé. Wọ́n ti wọ́n tó ò nífẹ̀ẹ́ ohun tí mò ń sọ, tó ń comment, tó ń bú mi, ayé lálá láàfọ̀. Má jẹ́ ń ṣépè o, ẹ kó sì lọ, torí mi ìfẹ́ ṣépè, mo fẹ́ di born again. Ìjẹ̀ṣà ní èrè o, má ràn mí lọ lé lálẹ́ yìí o, má jẹ́ mú èpè mi tó ti dá. Ẹ rọra fi mí lẹ̀ o. So.
Ó jókòó, wọ́n bí lè ràn kí ló dé.
Kíní kan sábẹ̀ sí sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá sọ wá pọ̀ wá wò pé ọ̀rọ̀ yìí ó ti ju ọ̀rọ̀ tí ẹ̀rí máa gbọ́ lọ nígbà tó jẹ́ pọ́n tó ń wà. Àwọn tájọ wá ṣọ́ba ní tẹ̀lé. Ká mọ̀ ṣe ní sí méjì, ká mọ̀ lọ sí Oríyọmí. Níta bá mú débẹ̀, àwọn tó bá wà, ó wà ní ọ̀dọ̀ Aláàjì. Àti scope àgbà aṣọ tó ti farabalẹ̀ fún wa. Àwọn ọmọ wa ń gbé ìjà. Bàbá àwọn ọmọ wa wọ́n wá dé. Àwọn àtàwọn wa pé àwọn lọ sí
Sister mi, ẹ lè rẹ́rìn jù.
Ó ṣe rẹ́gbọ̀n dúdú báyìí.
Wáìfì.
Ẹ pé abẹ́jọ́ Torí tó jẹ́ kéde pẹ́ nígbà yìí, Aláàjì mi sọ̀rọ̀ Aláàjì, ó dìjà ní sọ̀rọ̀ sí olùkọ́ tèmi nínú ọjà báyìí.
Torí àwọn èèyàn.
Wàláì.
Ṣé iná ọjà yẹn lẹ́yìn wà?
Nínú ọjà mo wà, mọ́mí mi wà ní ọjà, ìyàwó mi wà ní ọjà, èmi náà wà ní ọjà, ìyàwó mi.
Ọmọ Ọ̀yọ́ lọ́jà lẹ́yìn tiyín.
Ó wá pariwo pé mo jí òun gbé ní o.
Ẹ kò ṣe kò, ẹ má tẹnu mọ́, kò ṣe nǹkan tí ò dáa. Nǹkan tí Muyideen ṣe, ó sì wà òkè. Bẹ́ẹ̀ gbọ́kònù ayé tí ò mọ̀rọ̀ sọ náà yóò pariwo lé ẹ̀yìn mi inú ibo lẹ̀ ń gbé mi lọ, ẹ jí mi gbé ni. Kò ṣe nǹkan tó bá dì, but Muyideen náà ní lọ́wọ́ o, ó ní lọ́wọ́. Mi ò sọ pé perfect o. Ẹ já máa gbọ́. Ẹ má bínú o, ẹ̀yin brother mi, sister mi, tí n bá ṣe, ẹ má bínú.
Àlìsí sáré rẹ̀ méjì sí mẹ́ta tó wọ́n mọ̀ mí, wọ́n wà nílùú mi. Tọ́ba dẹ̀ bẹ́ẹ̀ nìkan wọ́n kìdá àyà lọ sí sàmúlìjà ni. So Ọlọ́run sábà ṣe ọlọ́ba àbá òṣèlú àbá ìjọba àwọn adé Alájí láwọn ọ̀rọ̀ mi báyìí wọ́n sọ̀rọ̀.
Kò sì jù bá ń lọ pa Bódìjà. Kò jù bá ń lọ.
Now wọ́n máa pe Muyideen kò wá sọ̀rọ̀.
Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan-an.
Ṣé ti gbọ́? Mr. Oríyọmí, wisdom kọ Ọlọ́run ẹ gbé fún tualesa. Wọ́n ní ó sọ ọ̀rọ̀ tó pọ̀ gan-an. Tí ó bá jẹ́ wípé wọ́n fún Muyideen ní ààyè, tó bá fún ní 30 minutes láti sọ̀rọ̀, nǹkan tá a máa gbọ́ ò ní dáa. Ẹnu ìṣẹ́jú díẹ̀ náà kọ̀ fún, ó ti sọ̀rọ̀ tó pọ̀ gan fáwọn o, bọ́n wá gbà láàyè láti sọ̀rọ̀ púpọ̀ torí wọn ò fẹ́ kó ṣí gbogbo fúrọ̀ Àgbàlá síta. Nígbà tí Muyideen sọ̀rọ̀, ẹ lọ wo body language Àgbàlá Gabriel, ó forí lé table, ó ń regret nípa mi ìbádẹ́ nìkan máa nà ó, mi ìbádẹ́ má jẹ́ kán nà ó. Ó ń ro gbogbo ẹ̀ sínú, but ó ti late. Aṣọ ògbọ́mọyẹmọ. Muyideen ó ti decide, ó ti pinnu nínú ọkàn ẹ̀ pé ẹ jẹ́ wo, ẹ jẹ́ kúkú bọ́ sórí street kóun máa jẹ̀yẹ̀ òun ju kán wá lu òun pamọ́ ní ìjọ Ọlọ́run lọ. Ọlọ́run má jẹ́ kóun tán fún wa kó dojú ìjà kọ wá nígbà tán kọ́ léléyàn lórí tí ò ní fọkànbalẹ̀. Gbogbo àwọn tán ní Muyideen ti change, mú kan wó wọn. Kí ló change lára ẹ̀? Nǹkan tó change lára ẹ̀ ní pé gbà tó wà lórí street kò kì í wẹ̀, ó dúdú kọríkọrí. Ìsìn, kí ló change lára ẹ̀? Kò dúdú kọríkọrí mọ́, ó dà ní pé ó ti ń cream ara, ara ìjọlọ̀ díẹ̀, kò yàtọ̀, kò put on weight, ó sì ṣe gágágágágágá ni, ó gbẹ, ó gbẹ tàyàtàyà ni. Kí wá ní changes? Ṣó yọ ọkùn ni? Ṣó sanra sí i ni? Èmi ò mà dẹ̀ rí yàtọ̀. Ẹ̀ẹ́dẹ̀gẹ̀dẹ̀ gbà mí kí ọkùnrin máa balẹ̀ nínú ìjọ Ọlọ́run, nínú ìjọ Àgbàlá Gabriel. Aṣọ ń bá wa tó pankẹ́rẹ́ sí ń dì ní. Ó tiẹ̀ ní fídíò kan tí bọ̀dá mi kan send sí mi. Àgbàlá Gabriel ńlanu báyìí. Ó nígbà tó ṣẹ̀ lọ́jọ́ kan tíyàwó ẹ̀ rojọ́, ó lóun nìkan mú, ó lóun fi pankẹ́rẹ́ nà fúnra rẹ̀ ní o, kò rányàn kan nà nìyẹn o. Kó sì lọ, kó sì lọ, kó sì lọ. Wèrè ọ̀dẹ̀, ó fẹ́ gbọ́wọ́. Àwọn olùsìtọ́ máa ń comment, wọ́n fẹ́ gbọ́wọ́ lórí péèjì wa ni káwọn èèyàn lè wò pa orúkọ wo leléyìí tó wá bu ìṣá. Kó sì lọ, mi recognize ẹ, wèrè níyà ẹ, kó rí ibú lọ. Àwọn olórí burúkú, wọ́n ti ṣòkú lẹ̀ òru láwa ní àyè pé mi náà ẹ ọmọ Kwame yìí ó ṣẹnu gbangba gbangba, òru ló máa máa jáde lásìkò tó ń ṣe àwọn òkú lẹ́ níbojì. Kò jáde lójúmọmọ lọ́sàn-án gangan rí. Àsìkò táwọn òkú ń rìn tó ń ṣe yín yín yín, àwọn ọlọ́mọ ẹ̀kọ́ kù comment láàrin àwọn alààyè. Nonsense. Yóò fẹ́ dùn yín pa tẹ́ bá jẹ́ ń bínú. Wọn kì í Kẹ́mi nǹkan tí máa ṣe o. Ṣe rí ṣò yìí tó bá yẹ pé wà láìkàláì ní èní, àwọn mẹ́ta tí mo nífẹ̀ẹ́ jù láyé mi tí wọ́n ti help mi rí ni wọ́n ti pè mí tán support Àgbàlá Gabriel. Mo tẹ́ pa ni, mo bá wọn fà á ni, mo bá wọn fà á gidi ni. Àwọn tó ní làákàyè ló máa ń bẹ̀ mí rìn.
Torí pé wọ́n mọ̀ pé ńgbà míì tó bá lọ bí ibi tí máa lọ rèé, wọn ò dẹ̀ lè mú mi kúrò. Ìyá tó bí mi gan rí mi mú, kò rí mi mú o. Tí bá ní a ní sẹ́, tí mọ́mí mi bá ní p, wọ́n á ṣàkọọ́ṣẹ́ àjọ ṣírò ẹ̀ gidi ni kí n tó gbà pé p ni. Yín kọ̀ọ̀kan rìnrìn báyìí, ń lọ báyìí, ń lọ báyìí, ń lọ báyìí ni. Àní àwọn mọ́mí mi p ni lóòótọ́. Wọ́n mi bá ní pẹ̀lẹ́ tiẹ̀, Ìjẹ̀ṣà ní èrè bàbá ẹ̀ ló fi jọ. Màá ní ẹ̀yìn mi nù, ẹ fi daddy mi lẹ̀, jẹ́ kí daddy mi rest in peace. Ẹ jọ, ẹ jọ, ó yẹ ẹ máa gbọ́ lọ.
Ẹ ti kọ́ padà ó àfẹ́sì ṣe wa. Àánú rẹ̀ tó ti rí kó tó di kó yọnu.
My beautiful sister Erin.
Ó dára ìyẹn tá a bá dá.
Love you, babe. Mwah. Mwah. Oh. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ níbi tí ah
Èmi tí mo ga ọ̀nà wa máa ń tètè kọ́ ni.
So ẹ jẹ́ kí bọ̀bọ́ yẹn tó sọ̀rọ̀, ẹ jẹ́ kí n máa fẹnu sọ̀rọ̀ lọ. Ẹ ti understand, sister tẹ́ bá ti rí òkú tó bá tún ti comment tó bú mi, ẹ bá mi fi orí pupa lé lórí. Ẹ ti understand? Ìmọ̀ Ọlọ́run má jẹ́ abókù ṣe bó ṣe jẹ́ nìyẹn.